Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbà ńlá ayé. Hey, ẹ wò ó, mo tún ti gbé e dé lónìí, mo tún ti gbé e dé fún gbogbo ẹ̀yin èèyàn wa, fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ṣe rí ètò tí mo gbé wá lónìí, ètò ńlá ni. Ẹ ṣáà ti mọ wòlíì ni, Prophet Àpótí Ẹ̀rí. Ẹ wò ó, bàbá ẹ̀ ló tún gbé àwọn nǹkan kan dé. Wọ́n ní nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́. Wọ́n lọ́lọ́run ló fi hàn àwọn. Ẹ tún wá wò ó, wọ́n tún wá sọ nǹkan kan tí mo mọ̀ pé gbogbo ọmọ Yorùbá máa fẹ́ gbọ́. Wọ́n ní wípé láìpẹ́ láì jìnnà pé Ọlọ́run sọ fún àwọn wípé àsíá ilẹ̀ Yorùbá, wọ́n máa nà sókè. Wọ́n ní láìpẹ́ láì jìnnà ni. Ṣé wá rí àwọn àṣírí kan tó wá wà tán wá tú nípa àwọn èèyàn kan, nípa àwọn nǹkan kan tó máa ṣẹlẹ̀ àti àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Irú àkíyèsí wo ni gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ ní? Irú àwọn ìmúrasílẹ̀ wo ni gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ gbáradì lẹ̀? Ẹ wo, kí n tó lọ sínú ètò tòní gan ní pàtó, mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti ń wò wá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ ń wò wá fún ìgbà àkọ́kọ́. Ẹ wò, tó wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ ti yín rèé, subscribe button, ẹ tẹ̀ ẹ́, ó ṣe kókó. Bákan náà, notification button tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹ make sure pé ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ní ó mọ̀ ta yín lólobó nígbàkigbà tí fídíò bá ti wà lórí ìkànnì yìí. Ẹ wá jẹ́ á lọ síbi ètò tòní gan ní pàtó. Mo sọ fún yín wípé wòlíì Àpótí Ẹ̀rí tú àwọn àṣírí kan. Ẹ mọ wòlíì náà pé kì í bá wọn hèrà tí ò lọ́mọ nínú. Ṣẹ́tẹ́yìn náà bá wo fídíò yìí, ẹ mọ̀ wípé ah, Yorùbá sì níṣẹ́ láti ṣe, àti wípé ìròyìn ayọ̀ ìyẹn orílẹ̀-èdè Yorùbá ó ti súnmọ́ tòsí. Ẹ láì wá dé ìnà pẹnu, kí n tó mú fídíò yẹn wá, ẹ jọ̀ọ́, ẹ bá pín fídíò yìí káàkiri, torí information tó wà nínú ẹ̀ tó gbọ́dọ̀ tẹ gbogbo ọmọ Yorùbá lọ́wọ́. Ẹ bá ń pín, ẹ bá ń share sí Facebook, ẹ share sí WhatsApp yín, gbogbo àwọn groups tẹ́ ẹ wà lórí WhatsApp àti lórí Facebook, ẹ share síbẹ̀ kó kan gbogbo ọmọ Yorùbá lára. Ó yá, láì dé ìnà pẹnu, bàbá wòlíì Àpótí Ẹ̀rí, ó yá, ẹ máa tú àwọn àṣírí kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ yẹn. Ó yá, ẹ máa bá ń tú fún gbogbo àwọn ọmọ Yorùbá.
Igi ńlá, igi àràbà ńlá kan tó gbẹ, a dẹ̀ rí igi àràbà ńlá kan èyí tó tutù. A wá ń fi ẹ̀mí béèrè pé igi àràbà ńlá wo ló gbẹ àti igi àràbà ńlá wo ló tutù yìí? Wọ́n ní èyí tó gbẹ yìí, òun ní ìran kan tí ó bí ìran mìíràn. Ọ̀rọ̀ yìí á máa yé àwọn ọmọ ẹ̀mí. A wá ń béèrè tẹ̀síwájú, ó wá ń yé wa wípé ilẹ̀ Yorùbá ní igi tó tutù. Ó ṣeé ṣe kí Nàìjíríà má parun, ó ṣeé ṣe kí Nàìjíríà ṣì wà, ṣùgbọ́n ẹ gbọ́, ìlú tuntun, èdè tuntun, ohun tuntun ó fẹ́ jáde kúrò nínú Nàìjíríà láìpẹ́. Gbogbo àwọn ènìyàn Ọlọ́run tó ń gbọ́ mi, gbogbo àwọn ọmọlúwàbí ilẹ̀ Yorùbá tó ń gbọ́ mi, gbogbo àwọn ọmọkọ ilẹ̀ Yorùbá tó ń gbọ́ mi láti bí ọdún kan sẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, yàtọ̀ sí tí mo ti ń gbé bọ̀ láti bí ọdún 12 sẹ́yìn kí Yorùbá Nation tó dé. Ṣùgbọ́n nígbà tí Yorùbá Nation dé, gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú adúláwọ̀ tí Ego Pan Africa ti ń bá lọ kó tó di pé Yorùbá Nation dé, tá a dẹ̀ support tọwọ́ tẹsẹ̀ tí gbogbo ara yìí, àwọn tó bá ń tẹ̀lé wa láti bí ọdún kan ó kọjá díẹ̀, wọ́n á mọ̀ wípé a ti ń tẹnumọ́ wípé ilẹ̀ olómìnira Yorùbá ó máa dúró. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì náà dẹ̀ ti testify, ọ̀pọ̀lọpọ̀ àfáà náà ti testify, ẹlòmíì ti sùn lójú oorun, ó ti rí wípé ó máa dúró. Ṣùgbọ́n kì í ṣe wípé àwa la máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọra wa di jàgídíjàgan, àwa kọ́ la máa sọra wa di táùtù sílùú, àwa kọ́ la máa bẹ̀rẹ̀ sí ní pààyàn. Àwa ọmọlúwàbí làwa. Yorùbá ló ní ká yánlẹ̀ ẹni tí a ò fẹ́ kó wọ àdúgbò, tó bá wọ àdúgbò, á lọ wọ́kú, á lọ délé kú. Yorùbá ló ní ká gbé igi sọ́nà, ẹ̀dákẹ́dá tó bá dé ibi igi yẹn tó fẹ́ wọ kúrò lọ́nà wípé yes, káwọn kọjá, irú ẹ̀dá bẹ́ẹ̀, ọ̀run ló ti máa lọ jẹ sọ́pà. Yorùbá ò dìgbà tá a bá yọ àdá tá a bá yọ̀ mọ́. Òótọ́ ni pé níbi tọ́rọ̀ dé yìí, a gbúdọ̀ develop àwọn jagunjagun tiwa, a gbúdọ̀ wá àwọn nǹkan tó jẹ́ nǹkan àlèmọ́nì láti fi ró ara wa lágbára, community to community, city to city, state to state. Ìdí ni wípé 5 million ti pé báyìí, and now tí 5 million ti pé, ó máa raise flag yẹn any moment from now. Èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n ohun tí ọ̀run sọ, tí àwọn kan tó jẹ́ onímọ̀ láyé dẹ̀ ń sọ, tó ń sáyẹ̀nsì, òun ni mò ń sọ yìí. Tó bá dẹ̀ ti raise five, tó bá ti lè raise flag yẹn, ẹ ti mọ̀ wípé àwọn aráabí náà, wọ́n á fẹ́ jẹ́wọ́ pé àwọn wà. Ẹ gbọ́, kí ni kókó ìlú tá a wà tí wọ́n ń pa wá? Kí ni kókó ìlú tí a wà tí wọ́n ti ra gbogbo àwọn olórí wa? Kí ni kókó ìlú tí a wà tó jẹ́ wípé àwọn tí a pè ní honourable nílùú, àwọn tí a pè ní chief nílùú, àwọn tí a pè ní ẹni ọ̀wọ̀, ẹni ọlá, tá ń dọ̀bálẹ̀ fún, tá ń tẹríba fún, tá ò lè wojú wọn, àwọn gangan ló tún wọlé lọ́lọ́ ń fún àwọn ọmọ géńdé ọkọ ìyàwó, ìyàwó ọkọ, wọ́n lè ní kó gún ọkọ pa.
Wọ́n lè ní kọ́kọ́ kó gún ìyàwó pa. Ohun tó máa mú mi yà sí ọ̀rọ̀ ọmọbìnrin tí a sọ lánàá, tí mo fi máa yà síbẹ̀ lẹ́ni nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun ni wípé ẹ jẹ́ ká wo irú ikú oró tí ọmọbìnrin yẹn kú nílẹ̀ Yorùbá wa yìí, ní Ògùn State ńlẹ̀ ńlẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ gbọ́ dáadáa, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. A dẹ̀ ń fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ kọ Yorùbá tí ò fẹ́ kí ibi kó máa tẹ̀síwájú nílẹ̀ Yorùbá, a fẹ́ kó dìde. Bẹ́ẹ̀ ṣe ń tẹ́ like yẹn, ò ní wálẹ̀, ojú ò ní tì yín o. Ọ̀run kó máa gbé iṣẹ́ yín ga, ẹ ò ní di àrímú. Ẹ jọ, gbogbo àwọn ọmọ Yorùbá Nation, ọ̀rọ̀ ìmọ̀ ń jáde sí wa wípé kí a má jà á lẹ̀ lé ìjà, ẹ má ṣe jà lé ìjà. Ọmọ Yorùbá nítòótọ́, ọmọ Yorùbá kì í jagun bí ẹrú, ọmọ Yorùbá kì í jagun bí ẹrú. Ẹ má ṣe jà lé ìjà. Kí ni ìtumọ̀ gbólóhùn yẹn? Gbólóhùn mẹ́ta ni mo fẹ́ sáré sọ kí n tó parí interview pẹ̀lú màmá yìí, kí n tó ṣàdúrà fún wa láàárọ̀ yìí. Gbólóhùn mẹ́ta yẹn, tó bá rí wa flag yẹn, jẹ́ má jẹ́ kó rí flag. Number one, ẹ jọ, kíní yẹn, kíní yẹn ẹni ó dà, mò ń padà bọ̀, mò ń padà bọ̀. Now, ohun tí mo fẹ́ sọ ni pé, ah, ó dẹ̀ kẹ́ ti sọ yẹn fún mi tẹ́lẹ̀ kí n tó come this far. Ó dà, gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, ẹ jẹ́ n sáré sọ nǹkan mẹ́ta yẹn. Ṣe rí ìjà tí àwọn politician máa bá ara wọn jà, ìpàtọ́ máa para wọn ní 2023 tó ń bọ̀ yìí, á kọjá ẹni tí wọ́n sa ògùn sí, á kọjá èdì, wọ́n máa ṣera wọn léṣe kọjá kékeré. Ẹ mọ̀ pé mo ti ń tẹnu mọ́ pé báyìí ni mo Olúwa wí o, ohun tèmi gbọ́ leléyìí o. So orúkọ rere tí Yorùbá Nation ti ní, 5 million ti pé báyìí. Èmi ò sọ wípé kí ẹni tó bá fẹ́ jẹ ẹ̀fọ́ kó má jẹ ẹ̀fọ́ síkùn o, ó ti yé yín. Èmi ò sọ pé kí ẹni tó bá fẹ́ jẹ ewédú kó má jẹ ewédú sára o, ẹ má ṣe mistake o. Èmi ò sọ wípé kí ẹni tó bá mọ̀ yín pé akọni ọmọ lòun pé kó má ṣetán àti dúró tán o, torí pé omi a máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Ṣùgbọ́n kó tó dé stage yẹn, kó tó dé stage yẹn, torí after tí 5 million yìí ti pé yìí, anything lè ṣẹlẹ̀. Tí wọ́n bá ti sọ pé yes, Yorùbá Nation, hey, Yorùbá Nation, tó bá ti sọ báyìí, àwọn nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Àwọn yẹn ni challenges ni mo fi sọ pé 5 million is completed, but the challenges, what are the challenges ahead? What next? Àsìkò yìí ni àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn Afẹ́nifẹ́re, àwọn OPC, Yorùbá Nation, àsìkò yìí la gbọ́dọ̀ tètè sowọ́pọ̀. Àsìkò yìí ni àwọn ọmọ Yorùbá gidi tó jẹ́ ọba, ọmọ Yorùbá gidi tó jẹ́ politician, àsìkò yìí la gbọ́dọ̀ tètè fọwọ́sowọ́pọ̀, torí 5 million yẹn ti pé, kógun má lọ padà dá sí méjì o, kó má di wípé àwọn ènìyàn tó yẹ kí wọ́n ja ìjà òmìnira ọwọ́ ń jàjà òmìnira. Ẹ jọ, ẹ gbọ́ mi yé. Tí ẹ bá gbé ìgbésẹ̀ tí ò yẹ kẹ́ ẹ gbé, tí ẹ bá lọ ja ìjà tí ò yẹ kí ẹ jà, ẹ gbọ́ mi dáadáa, ohun tó máa ṣẹlẹ̀ rèé o. Wọ́n á fi rope wa pé jàgídíjàgan ni wá, ṣùgbọ́n àwa kì í ṣe jàgídíjàgan. Wọ́n ní ẹ má má bá wọn jà, ẹ má má bá wọn jà, fúnra wọn lọ́wọ́ máa fúnra wọn lóògùn jẹ, ẹ má má bá wọn jà o. Ẹ gbọ́ dáadáa, ìwọ tó o bá mọ̀ pé ọmọ Yorùbá tòótọ́ ni ẹ, àsìkò lélẹ́yìí kó o dira. Ìwọ tó o bá mọ̀ pé ọmọ Yorùbá òtítọ́ ni ẹ, tó o bá lówó lọ́wọ́, tó o bá jẹ́ commissioner, tó o bá jẹ́ honourable, tó o bá jẹ́ governor, àsìkò lélẹ́yìí pé àwọn boys, able boys lára ń di ẹ, fún wọn lówó tó máa fi ṣe ṣu, fún wọn lówó tó máa fi gúnyán, fún wọn lówó tó máa fi ròmàlà. Ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kó máa yé yín o. Fún wọn lówó tó máa fi ṣe ewédú gidi tó máa jẹ síkùn, tó máa dúró digbí pé ibi ò ní wọlé wá. Ẹ gbọ́ mi dáadáa, 13 Fúlàní, millions Fúlàní, òótọ́ ni pé wọ́n lóògùn, àní wọn ò lóògùn. Ìrandíran wọn, wọn ò tó kojú Yorùbá. Yorùbá lọ bá ibikíbi ní adúláwọ̀. Ẹ tún lọ wádìí kí ló dé tí wọ́n fi ń kí Yorùbá wípé ibi ojúmọ́ ti ń mọ́ wá, ọlọ́rẹ́ agogo. Ẹ lọ wádìí ẹ̀. Yorùbá ní ọba káàkiri àgbáyé dẹ̀ ni. Wọ́n ní Africa, Nigeria is the giant of Africa. Ẹ tún lọ wádìí ẹ̀, ẹni tí ò bá yẹ, ẹ lọ wádìí ẹ̀. Nigeria is the giant of Africa. Who is now the giant of Nigeria? Ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Eléyìí ò ń ṣe pé àwa sentimental, eléyìí ò ń ṣe pé àwa judgmatic, eléyìí ò kì í ṣe pé àwa tribalistic. Ẹ lọ wádìí, ìlú wo ni port pọ̀ jù sí ní Nàìjíríà? Ilẹ̀ Yorùbá ní Èkó ló wà. Ìlú wo ló jẹ́ wípé wọ́n ti ń rí epo jù? Wọ́n tó epo wà ní Bayelsa náà o, epo wà ní Bayelsa, epo wà ní Delta, epo wà láwọn ibì kankan. Ṣùgbọ́n ibi tí wọ́n àwọn raw material tí wọ́n ti discover rárá, ibi tó pọ̀ jù sí, ilẹ̀ Yorùbá ni. Ìyàtọ̀ sí yẹn, ẹ lọ wo àwọn tó produce àwọn strong people káàkiri àgbáyé. Ẹ lọ wo àwọn tó produce ẹni tó ní Catholic embassy ní London, ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá lẹni tó kọ́kọ́ gbé ọlẹ̀ inú obìnrin tí ò tí ì dọmọ tó gbé jáde, tó ṣe operation, tó gbé jáde, tó ṣe àyẹ̀wò nínú ayé ẹ̀, tó tún ṣe, tó gbé padà síbẹ̀. Ọmọ Yorùbá ni. Àìmọye nǹkan tí 13 Fúlàní, 13 àwọn òyìnbó lè dánwò bọ́ ṣe jálágbára tó yẹ pé ọmọ Yorùbá ló ń ṣe. Omi gbígbóná àti tútù ní Ìkọgòsì, ẹ lọ wádìí ẹ̀ wò. Kì í ṣe pé ẹ́ńjìn kan lọ gbé síbẹ̀, ilẹ̀ Yorùbá ló wà. Yàtọ̀ sí yẹn, nǹkan tó bá gbìn sílẹ̀ títí wa, ó máa ń sáré wù ju ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ lọ. Yàtọ̀ sí yẹn, ẹ tún lọ wádìí ẹ̀ wò, ilẹ̀ Yorùbá nìkan ṣo lẹ máa dé tó jẹ́ wípé àwọn nǹkan tó jẹ́ pé ìṣẹ̀ǹbáyé tí ò common, àwọn ìṣẹ̀ǹbáyé tí ò common ló máa ti jáde. Tó bá dẹ̀ ti jáde tán, wọ́n máa gbé lọ. Now, àwa sọ pé a fẹ́ dá dúró, a fẹ́ ṣàkóso gbogbo nǹkan wọ̀nyí. Àwọn kan wá ní kò lè ṣẹlẹ̀ láàrin wa. Ọlọ́run dẹ̀ sọ pé ó máa ṣẹlẹ̀. Now, kí ni tactics tí wọ́n ń lò tẹ́ ẹ gbúdọ̀ fura sí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ nílẹ̀ Yorùbá nítòótọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ nílẹ̀ Yorùbá nítòótọ́? Àwọn tactics tí wọ́n ń lò, wọ́n ń wọlé sí àwọn ọba kọ̀ọ̀kan lára. Ṣé ẹ mọ̀ pé mò ń tẹnumọ́ kinní kan, but àwọn èèyàn díẹ̀ ló fura sí? Kí ni nǹkan náà tí mò ń tẹnumọ́? Òun ni wípé ìlú Ọ̀yọ́, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé Fúlàní jọba ní Ṣakí àbí Fúlàní fẹ́ joyè ní Ṣakí, mò ń tẹnumọ́ kinní yẹn. Ìlú Ọ̀yọ́, ẹ múra dáadáa. Ṣe rántí pé a sọ wípé kí àwọn Lẹ́kí àti àwọn ará Mushin kó múra, torí pé a rí wípé àwọn àjèjì ti wọ àárín wọn? Kí àwọn Sókótó, Ìlọrin, àwọn Kwara kó múra, torí pé wọ́n fẹ́ ti ọ̀dọ̀ wọn ṣiṣẹ́ ibi. Now, kí wá ṣe yẹn báyìí. Ìlú Ọ̀yọ́ ó jẹ́ kókó nílẹ̀ Yorùbá lẹ́yìn Ilé Ifẹ̀, lẹ́yìn ọba Ifẹ̀, ọba Ọ̀yọ́ la túbọ̀ torúkọ ẹ̀ tún halẹ̀. Àwọn ọba tó le tó le tó le tó lápẹ̀rẹ̀ ńláńlá wà nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n wọ́n á mú Aláàfin Ọ̀yọ́. Ẹ wá gbọ́ dáadáa, Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀, ohun yẹn ń jáde ní gbogbo ìgbà wípé kí gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ fẹ́ ká actualize ilẹ̀ Yorùbá yìí, wọ́n ti lọ plan kankan sí Ọ̀yọ́. Ẹ gbọ́ dáadáa, tẹ́ ẹ bá farabalẹ̀, ẹ máa rí pé ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí a bá múra, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀. Wọ́n ti plan kankan dé pé wọ́n fẹ́ fi àjèjì, ọmọ àlè tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlú, ọmọ àlè tí ò mọ ìṣàkọọ́lẹ̀ ìlú, tí ò mọ ẹ̀tọ́ ìlú, tí ò mọ ìṣẹ̀dálẹ̀ ìlú, wọ́n fẹ́ gbé wọlé. Ara ẹ̀lẹ́dẹ̀ tí ń rí kọ́ máa sọ pé wọ́n máa fi Fúlàní joyè jagunmólú ìlú ní Ṣakí. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kọ́ máa sọ pé wọ́n máa fi àjèjì èèyàn joyè akọgun ìlú, kọ́ máa sọ pé wọ́n máa fi àjèjì ènìyàn tí ò ń ṣọmọ nílùú, kọ́ máa fi joyè ṣọ́ba lójú. Kí ló tún wá kù? Now, tẹ́ ẹ bá ti gbà tí wọ́n bá ti lè lọ mú àjèjì ènìyàn tó ti fún nípò àṣẹ nílùú Ọ̀yọ́, ó máa affect nǹkan tó pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ lọ síjú síbẹ̀ yẹn, ẹ dẹ̀ gbọ́ eléyìí dáadáa. Mò ń bẹ̀ gbogbo ọmọ Yorùbá nation lọ́wọ́lọ́wọ́, mò ń fi kíní kan bẹ̀ wá báyìí. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ wá ni pé, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ baálé ilé láàrin wa lé ní Nàìjíríà ló sì wà tó ti ń rówó oúnjẹ? Ọ̀pọ̀lọpọ̀ ìyálé ilé láàrin wa lé ní Nàìjíríà ló sì wà tó ti ń rí owó oúnjẹ. Ẹ gbọ́ mi dáadáa, ẹ jọ, ẹ bá mi search ẹ. Ok, ìwọ tí mi ò bá ti add ẹ, ẹ bá mi sáré search orúkọ yìí, Media TV Egompan Africa. Ẹ follow ẹ, Media TV Egompan Africa. Ṣẹ́ ti rí Media TV Egompan Africa? Ẹ search ẹ, ẹ search ẹ, kẹ́ follow ẹ, ẹ tẹ like, ẹ tẹ follow sí, so ẹ lè máa rí gbogbo nǹkan tí à ń ṣe. Media TV yá, ẹ follow ẹ, ẹ wo fídíò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tàbí kẹ́ wo post, ẹ máa rí program yìí. Ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi tẹ like, ẹ dẹ̀ máa share ẹ. Ẹ jọ, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa share ẹ, ẹ máa tẹ like. Àwọn ọ̀tá òtítọ́, àwọn ọ̀tá òdodo, wọn ò fẹ́ káríṣẹ́ ṣe. Media TV Ego Pan Africa láwà. Ẹ máa tẹ like, ẹ máa tẹ like, ẹ máa tẹ like, ẹ máa share, ẹ máa share ẹ kó lè débi tó yẹ kó dé. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa. Mo fẹ́ ká kíyèsí o, mo fẹ́ ká kíyèsí o. Àdúrà wa ò ní já sásán o. A ní fọwọ́ ara wa ṣera wa o. Yorùbá, ọ̀rọ̀ igba ọgbọ́n o. Ọgbọ́n ni Yorùbá fi ń jagun o, ọgbọ́n ni Yorùbá fi ń jagun o. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ like yẹn ò ní jábọ́, ọwọ́ yẹn ò ní fi gbọ́mọ sí, ẹ ò ní tìka àbámọ̀ bẹnu o. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, ayé ò ní fẹ́ jẹ́ yín bọlẹ̀, ikú òjijì ò ní tọ́ sí yín o. Fúlàní ò ní jà yín lógun òjijì, ẹ̀yin lẹ́ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ lórúkọ Olúwa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè. Àwa tá à ń gbàdúrà fún, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè, a ní dẹrú òjijì.
Ẹ jọ, ẹ tẹ like. Wọn ò fẹ́ kí ni kọ́ máa fi àwọn èèyàn wa ṣoògùn. Wọ́n ń pa wọ́n mọ́ oko, wọn ò jẹ́ kí nǹkan oko dàgbà. A tún wá ń struggle pé ká lè dúró, ká lè correct ẹ̀. Wọ́n tún wá fẹ́ máa lo idea àwọn tó dẹ̀ ń pa wọ́n ní kóró yìí. Wọ́n fẹ́ máa wọ́n ẹnìkan sọ̀rọ̀ kan láìpẹ́, ó ní pé ọkàn tí wọ́n máa ń lò yẹn, pé life ni wọ́n máa ń yọ láti fi ṣe ẹni yẹn. Wọ́n nípa life ni wọ́n máa yọ ọkàn ẹ̀. Tó bá dẹ̀ ti yọ ọkàn ẹ̀, iṣẹ́ tó fi máa ń ṣe, iṣẹ́ tó yẹ pé kò sí ẹ̀dá tó lè bá wọn jagun, kò sí ẹ̀dá tó lè borí wọn ni lọ́pọ̀lọpọ̀ ló fi ń dé orí àga àṣẹ. Mi ò fẹ́ dárúkọ, mi ò fẹ́ júwe jù. Òun ni ọ̀pọ̀lọpọ̀ fi ń dé orí àga àṣẹ. Ọkàn òye ni wọ́n máa yọ tí wọ́n fi ń ṣe iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe yìí. Ṣé nǹkan tọ́lọ́ ní ká máa ṣe nílẹ̀ Yorùbá nìyẹn? Ilẹ̀ Yorùbá kọ́ nìyẹn. Àwọn ọmọ àlè, àwọn àtọ̀húnrìnwá, àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì, àwọn ni wọ́n gbé yẹn wọ àárín wa. Now, kí n tó lọ sí area yẹn, ẹ gbọ́ dáadáa. Ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá wa, Nàìjíríà ni wọ́n ti ń rówó oúnjẹ báyìí? Ọ̀pọ̀lọpọ̀ tó ní company. Ẹ̀yin Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ kíyèsára fọ́rọ̀ tí mò ń sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọgbọ́n sí i. A ò sọ pé Yorùbá Nation ò ní dúró. Olúwa ló ṣèlérí tó dẹ̀ lóun máa mú lè rí ṣẹ. A dẹ̀ ti ń rápẹrẹ pé ó fẹ́ mú ṣẹ. Ṣùgbọ́n mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká yá ọgbọ́n yìí lò. Ẹ yé bú gbogbo àwọn tó ní company tó register pẹ̀lú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká fi ọgbọ́n jagun. Ọmọ Yorùbá, ọpọlọ làwa fi ń jagun o. Àwa kì í jagun bí ẹrú. Ogun kì í dẹ̀ jà kókó Yorùbá èèwọ̀. Ẹ jẹ́ kó pé billion, ẹ jẹ́ kó pé gbogbo helicopter, ẹ jẹ́ kó lo gbogbo tractor tí wọ́n ní, ẹ jẹ́ kí wọ́n lo gbogbo bọ́ǹbù, ojú máa padà tì wọ́n. Bẹ́ẹ̀ ni, ogun kì í kó Yorùbá lọ o, àfi Yorùbá tó bá gbàbọ̀dè. Ogun ọmọ Yorùbá tógun bá ti kó, bàbá ẹ̀ gbàbọ̀dè tàbí ìyá ẹ̀ gbàbọ̀dè tàbí òun fúnra rẹ̀ ti jẹ èèwọ̀. Ogun kì í kó ọmọ Yorùbá. Òótọ́ lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Ọmọ Yorùbá tó bá múra tán, tó dúró tán, ogun kì í kó wọn lọ o, ọmọ àborí. Gbogbo ohun tó ṣe fún Chief Sunday Igboho, kí lẹ rí tó ṣẹlẹ̀? Kí ló gbẹ̀yìn ẹ̀? So up till now, wọ́n sì ń da bàbá yẹn láàmú, ṣùgbọ́n ṣá, wọn ò lè borí. Ibo ni mò ń bọ̀rọ̀ lọ? Ẹ yé gbógun ti gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n register pẹ̀lú Nàìjíríà, pẹ̀lú company wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Inú Nàìjíríà ni wọ́n ti ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, inú Nàìjíríà ni wọ́n ti ń mu lọ́wọ́lọ́wọ́ báyìí, company Nàìjíríà ni wọ́n ti ẹ̀sìn serve. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló wà ní Nigerian Army, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló wà ní Nigerian Navy, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló wà ní Nigerian Police. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún federal, ṣùgbọ́n tí ò dùn mọ́ wọn nínú. Níwájú ọba onímájẹ̀mú ni mo ti ń sọ̀rọ̀ yìí. Kò dùn mọ́ wọn nínú nǹkan tí federal government ń ṣe fún Yorùbá, tó jẹ́ wípé nígbà tí kinní bá bẹ̀rẹ̀, tó gun ibà délẹ̀ tán, àwọn náà máa jáde tán. Mo fọ̀rọ̀ yìí talu àwọn tó ń sọ̀rọ̀ nípa Ìbà Gani Adams wípé wọn ò dìde, wọn ò jà, wọn ò ṣe nǹkan kan. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Wọ́n gbèrò, wọ́n ń gbìyànjú o. Àwọn tó ń sọ pé Àmọ̀tẹ́kùn, wípé Àmọ̀tẹ́kùn, pé Nigerian government ló ní, pé federal government ló ní, OPC, wọ́n ti tara wọn fún federal government. Ẹ jọ, ẹ jẹ́ ká fi ọgbọ́n Ọlọ́run sí o. Ṣé mọ̀ wípé gbogbo wọn kọ́ ló tara wọn fún federal government ṣá? Ṣé mọ̀ wípé gbogbo wọn kọ́ ló jẹ́ pé wọ́n ti di ẹrú ìjọba ṣá? Ṣé mọ̀ wípé gbogbo wọn kọ́ ló ti di ẹrú òyìnbó ṣá? Ẹ gbọ́ dáadáa, àwọn kan wà láàárín wọn tó jẹ́ pé ọlá wọn sì ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá sì fi ń rìn. Àwọn kan wà láàárín àwọn ọba yẹn tó jẹ́ pé ẹ rò pé ti federal government ni wọ́n ń ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé ti Yorùbá Nation ni wọ́n ń ṣe, tó jẹ́ pé ọlá wọn la sì ń fi lè rí flag Yorùbá Nation gbé káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ wòlíì fún Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ àfáà fún Yorùbá Nation ni ò bá ti mọ̀ sára jù báyìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ò bá ti sákò Nàìjíríà o. Bá a ṣe ń sọ yìí, ó lójú ẹni tó dúró sí Nàìjíríà láàárín wa. Ọ̀pọ̀lọpọ̀ ti sá lọ Kútọ́nù, ọ̀pọ̀lọpọ̀ ti kọjá Kútọ́nù. Ibi tẹ́lómi ti ń ṣe program ẹ̀, ó kọjá Nàìjíríà fáfà, torí wípé kí ni? Wọ́n ti sáàfù sọ́wọ́ federal, wọ́n ti ń wá wọn. Gbogbo àwa tá a dúró yìí náà, gbogbo ìgbà ni wọ́n ń pè wá pẹ̀lú strange number, gbogbo ìgbà ni wọ́n ń set wa up, títí kan ìyàwó lé mi. Ṣùgbọ́n ṣá, Ọlọ́run ò ní, ó ní ènìyàn burúkú ń wá ẹni rere láti pa ó ní, ṣùgbọ́n Ọlọ́run ò ní fẹ̀mí ẹ̀ lé lọ́wọ́. So gbogbo akọ́là lè gbójú jáde, gbogbo akọ́là lè sọ pé yes, Yorùbá ni mí. Gbogbo akọ́là lè sọ pé yes, mo fẹ́ fi ara mi hàn gẹ́gẹ́ bí ọmọ kọ Yorùbá. Gbogbo akọ́là lè pariwo pé Yorùbá Nation. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe, ẹ jẹ́ ká máa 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 kí wọn, ká máa yìn wọn, ká dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò wá jáde, ṣùgbọ́n tó jẹ́ pé Yorùbá Nation ni wọ́n. Wọ́n dẹ̀ ti go far pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ ni ò jáde, ṣùgbọ́n Yorùbá Nation ni wọ́n. Wọ́n dẹ̀ ti go far, wọ́n ti go far pẹ̀lú Yorùbá Nation. Èmi wá ń fi eléyìí bẹ̀ wá wípé ẹ ṣe níwọ̀nba, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú àwọn èèyàn tí wọ́n sì register tàbí tí wọ́n sì wà lábẹ́ federal government, níwọ̀n ìgbà tó jẹ́ wípé àwa ò tí ì gba final, kí ló ń pè náà, documentation, final documentation tá a fi lè sọ pé ok, mo ní farm, mo fẹ́ register under Yorùbá Nation, mo ní television station, mo fẹ́ register sí Yorùbá Nation, mo ní radio station, mo fẹ́ register sí Yorùbá Nation.
Mo ní ẹgbẹ́ akọ̀yà, mo fẹ́ register sí Yorùbá Nation. Mo ní ẹgbẹ́ security, mo fẹ́ register sí Yorùbá country. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò tí ì lè sọ bẹ́ẹ̀ torí pé Yorùbá country gangan, wọn ò tí ì legalize ẹ̀ ní Nàìjíríà, ní Áfíríkà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ African nation, ọ̀pọ̀lọpọ̀ Africa country ni wọ́n ti legalize wa as a country that we are going. 5 million yẹn rẹ̀ ti pé. Mo tẹnumọ́, ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ ninas tó ń sọ oríṣiríṣi pé ẹ wá register níbi, ẹ register lọ́hùn, mo pẹ̀lú kan láàrin àwọn wòlíì tó sọ pé irọ́ ló wà ń bẹ̀, ẹ̀ ní bá nǹkan kan bọ̀. Ìgbà tó ń dá oríṣiríṣi, mo pẹ̀lú, mo jẹ́ ọ̀kan láàrin àwọn wòlíì tó pé báyìí lolúwa wí, irọ́ ló wà ń bẹ̀, ẹ̀ lè bá nǹkan kan bọ̀. Àwọn tó lè jẹ́rìí sí wọ́n ń wò. Ṣùgbọ́n nígbà tí màmá Onítìrí Abíọ́lá dé, tó bẹ̀rẹ̀ sí ní pariwo òmìnira Yorùbá, mo jẹ́ ọ̀kan láàrin àwọn wòlíì tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ tó jáde fún program yẹn wípé eléyìí máa ṣe é ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò dójú tì wá. Ọba sọ̀rọ̀ dayọ̀, ọba sọ̀rọ̀ máyẹ̀, mo dúpẹ́ pé kò dójú tì wá, kò sọ kó yẹ̀ rí, because ìdí tí Yorùbá fi gbọ́dọ̀ lọ, a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe fúnra wa nílẹ̀ Yorùbá. Mo fẹ́ sọ ìdí méjì. Kì í ṣe pé kọ́kàn máa yọ àdá kiri títì, kọ́ máa lagi mọ́yàn kiri títì, ìyẹn ni Yorùbá yìí fẹ́ lọ. We want to bring peace in self-determined group, in different self-determined group. Kò yé ọ̀pọ̀lọpọ̀, kò yé ọ̀pọ̀lọpọ̀. Ohun tí Yorùbá Nation dúró lé kò yé ọ̀pọ̀lọpọ̀. Yorùbá Nation, number one, ó dàbí, Yorùbá Nation dàbí media house. Yorùbá Nation dàbí media house tó jẹ́ pé òun ló dàbí media house tó jẹ́ pé òun ló tan ìmọ́lẹ̀ fún iṣẹ́ tí gbogbo àwọn baba ńlá wa ti ṣe síwájú. So Yorùbá Nation dàbí fact finding organization. Yorùbá country ó dàbí fact finding organization. Ẹ mọ̀, wọ́n ti pa irọ́ oríṣiríṣi fún wa, wọ́n ti parọ́ oríṣiríṣi fún wa nípa àwọn ìṣẹ̀dálẹ̀ wa. Ara ẹ̀ ní èṣù láàlú òkiri òkò yẹn. Àwọn kan á ní ògiri òkò, wọ́n ní òkiri òkò ní. Wọ́n jẹ́ kó yé wa pé òun kọ́ ni Sátánì, òun kọ́ ni Luciferi. So ara àwọn màlẹ́kà tó ń jà fún ọmọ Yorùbá ni. Kò kí ń gbẹ́bí fáláre, kò ń gbáre fẹ́lẹ́bi, ṣùgbọ́n ó máa ń like kéèyàn tètè dọ́dọ̀ ẹ̀. Ẹni tó bá kọ́kọ́ fìjà lọ, ó dàbí ọlọ́pàá ni. First come, first serve lọ́rọ̀ ẹ̀. Tẹ́ bá ti fún ní tó ń jẹ, ó ń lọ ṣiṣẹ́ nìyẹn. Kò dẹ̀ kò tà sí rí. Ohun tó bá fẹ́ ṣe báyìí, ó ń lọ ṣe nìyẹn. Ibi tó bá dẹ̀ dé báyìí, tẹ́yìn bá ń rẹ́rìn, òun sunkún. Tẹ́yìn bá ń sunkún, òun sun ẹ̀jẹ̀. Kò ríro. Má ṣe lògùn, má mọ̀, má jalè, má pẹni ẹlẹ́ni. So irú pé wọ́n ń pààyàn, wọ́n ń ṣe èyí, tó bá bẹ èṣù láàlú, tó bá bẹ níṣẹ́ sáwọn tó ń ṣiṣẹ́ yẹn, ẹkún aṣọ ń lé wọn. So òun dàbí army ni. Ṣé àwọn pé army lè jẹ́ Christian, ṣùgbọ́n ṣá kò bá ń ṣọ̀rẹ́ Christian, kò bá ń ṣọ̀rẹ́ débi Christianity. Èṣù dàbí army fún ọmọ Yorùbá. So bọ̀ tí bẹ́ẹ̀ kọ́ là ń bọ̀ lọ́sìn. So wọ́n ti parọ́ oríṣiríṣi, wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ búrẹ́dì kó wá lómi ọbẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ti da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú mọ́ lórí. Ẹ wo Ṣàngó, Ṣàngó lákàáyé sìn. Àwọn kan ní ẹ ṣe àwọn kan lóun kọ́ ni Holy, Holy Michael, ṣùgbọ́n a mọ̀ pé Ṣàngó òun náà máa ń fi dà, ó máa fi ń bẹ́ orí àwọn ọ̀tá, ó dẹ̀ máa ń fi àrá sán pààyàn, ó dẹ̀ máa ń lo red. Holy Michael ó ń lo dà, ó ń bẹ́ orí ọ̀tá. Holy Michael ń sán àrá, red lòun náà dẹ̀ ń lò. So ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjèèjì jọra wọn. Àwọn nǹkan oríṣiríṣi ló ni wọ́n change orúkọ ẹ̀ tí wọ́n dẹ̀. Mo dẹ̀ máa ń sọ kinní kan, àwọn tó parọ́ ẹ̀ fún wa, àwọn náà ni wọ́n ń gbé kinní kan, èmi ò rántí orúkọ tó pe máa yẹn, Caesar àbí kí ló porúkọ ẹ̀, tó ń gbé fọ́tò ẹ̀ káàkiri, tó gbé fọ́tò ẹ̀ sínú ṣọ́ọ̀ṣì káàkiri, tó sọ pé òun ni, tó sọ pé òun ni. Bóyá tẹ bá ti ready, ẹ̀ máa join wa sà. So tó sọ pé òun ni Jésù. Jésù dẹ̀ rèé, ó ti wá tipẹ́tipẹ́. Jésù ti wá tipẹ́tipẹ́, òun ni ẹ̀là. Ó sọ nínú ìwé Òwe, ó ní, "Mo wà lọ́dọ̀ bàbá mi gẹ́gẹ́ bí oníṣẹ́ láti ìgbà ìwáṣẹ̀." So a ò lè yọ Jésù ẹ̀là, a ò lè yọ kúrò nínú Yorùbá Nation, a lè yọ kúrò nínú ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n kì í ṣe fọ́tò tí wọ́n gbé sí church, kì í ṣe fọ́tò tí wọ́n gbé káàkiri àwọn ṣọ́ọ̀ṣì káàkiri tó gbé sílé, ìyẹn kọ́ ni fọ́tò Jésù. Òyìnbó tó ṣe fíìmù ló ní fọ́tò yẹn o. So àwa tá a bá sọ pé kọ́ má bọ̀ òòṣà, kọ́ má ta ẹ̀, kọ́ má ṣèrántí òòṣà kankan, kọ́ má ṣe àkàrà, kọ́ má ṣe òfú lójú kankan, àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, irú àwọn tó ń sọ bẹ́ẹ̀, kò yẹ káwọn náà ní fọ́tò ìyá wọn sílé, kò yẹ káwọn náà ní fọ́tò bàbá bàbá wọn sílé, kò yẹ káwọn náà ní fọ́tò great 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 grandfather wọn sílé, torí fọ́tò Modernize image, àwọn image tó máa ń carve yẹn, àwọn image tí wọ́n máa ń carve òrìṣà tí wọ́n máa wọ́n ní lágbájá, wọ́n ní ìyá oníróbó ti lọ tipẹ́, wọ́n ní èrè ẹ̀ lélẹ́yìí, wọ́n ní ìyá, wọ́n ní bàbá èṣù kọbí, wọ́n ló ti lọ tipẹ́, wọ́n ní èrè ẹ̀ ló wà ń bẹ̀ yẹn, wọ́n lójú orórí ẹ̀ nìyẹn, wọ́n lè rí ẹ̀ lọ gbé sórí ẹ̀ yẹn. But ìgbà táyé wá lajú, ó rí pé a bẹ̀rẹ̀ sí ní lo fọ́tò. So wọ́n á wá ṣe fọ́tò ẹlòmíì, fọ́tò ẹ̀ ńlá gàdàgbà, wọ́n á gbé sórí èrè ẹ̀, wọ́n á fi flower sẹ́gbẹ̀ẹ́, wọ́n á gbé fọ́tò ẹlòmíì sínú ilé, wọ́n ní daddy daddy mi nìyẹn. So ìwọ tó bá sọ pé wọn ò lè bọ̀ òòṣà, wọn ò lè rántí Ògún lákàáyé, wọn ò lè rántí Èṣù, tó dẹ̀jọ́ ọmọ Yorùbá, irú ìwọ ìdábẹ̀ náà, má gbé fọ́tò sílé, má rántí fọ́tò daddy daddy ẹ̀, má lọ sórí orí wọn kó fẹ́ lọ ṣàdúrà ń bẹ̀ mọ́, má lọ fẹ́ bá wọn sọ̀rọ̀, because àwọn àgbà tó ti kọ́kọ́ tẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn náà ní àwọn tá à ń dárúkọ yìí. So a fẹ́ ṣe fact finding lórí gbogbo kinní yìí. Yorùbá ló ní àṣírí adarí pọ́n. Ẹ̀yìn ríbi tí adarí pọ́n kékeré ti wà rí? Ta lórí rí? Ẹ̀ lè rí. Mo máa ń sọ, ṣé orí adarí, ìwọ tó bá rí adarí pọ́n kékeré jáde kó náwó ẹ̀. Bàbá ńlá rọ ni. Ẹ lè rí adarí pọ́n kékeré. Abo yẹn lẹ máa rí kékeré ẹ, ẹ lè rí kékeré akọ. Ìwọ tó bá rí kékeré adarí pọ́n akọ rí, náwó ẹ̀ sókè. Irọ́ ló pa. Ìdí ni wípé abo adarí pọ́n ló máa ń padà di akọ. Ó dẹ̀ níṣẹ́ tó ń ṣe. Adarí pọ́n kì í dẹ̀ jẹrà kó yọ̀dín. Ìtó bá yọ̀dín, ayé ló lò. Ọ̀pọ̀lọ́ kì í jẹrà kó yọ̀dín. Ìtó bá yọ̀dín, ayé ló lò. Torí pé awọ ẹ̀ ó ní àṣẹ tọ́lọ́run fi sí. Béjò bá gbé jẹ, ejò yẹn kò lè kíje. Ara àwọn àṣẹ tọ́lọ́run fún nìyẹn. Ìgbín òun fẹnu kan yọ. So Yorùbá ló ní gbogbo àwọn àṣírí. Ẹ wo powder kan wà, gbogbo ọmọ Yorùbá ló yẹ kó ní. Tó bá ti wọ 40 gẹ́gẹ́ bí ọmọkùnrin, ò ní lè ṣe dáadáa mọ́, torí àwọn Maggi, curry, àwọn seasoning oríṣiríṣi tá à ń kó jẹ yìí, ó ń pa hormone, ó ń pa white blood cell lára ni. Ló fi máa ń fà tíyàwó ẹlòmíì á lọ máa fẹ́ ọmọdé, àwa máa náwó ẹ̀ fún ọmọdé yẹn, because bàbá ò lè ṣe normal. Ló ṣe máa ń fà tí ọkọ ẹlòmíì á lọ máa fẹ́ ọmọdé, owó tó yẹ kó fún á lọ máa fún ọmọdé yẹn, because màmá ò lè, àǹtí ò gbéra dáadáa mọ́, kò lè gbẹ́sẹ̀ normal. So àwọn nǹkan modern things, modern things, modern things yìí, ayé ìgbà kan, irú pẹ̀tẹ̀, irú woro, ògìrì, òun làwọn ìyá wa fi ń sebẹ̀, òun làwọn ìyá wa ń fún wa jẹ, òun làwọn ìyá wa ń jẹ, lára wọn fi ń dán lọ́wọ́ 100. Ìdọ̀tí ojú kì í bá wọn jà. So now, Yorùbá ní herbs, àwa la ní ewé láti take care gbogbo kínní, tó dẹ̀ jẹ́ pé táyé bá gbà wá, we can also modernize it by ourselves. We can modernize it by ourselves. Tọmọkùnrin bá jí, kò sí nǹkan tó ń jẹ́ pé ẹ ìròbó yọ ń di mi. Tí ìròbó bá yọ ń di ẹ, powder yìí ó máa ti jẹ̀dí. Ẹlòmíà lóhun ti ní ìtọ̀ ṣúgà, ẹlòmíà lóhun nátọ̀gbẹ, ẹlòmíì indigestion ó ti fẹ́ pakú. Bó bá ṣe jẹun ló ṣe máa yá. Gbogbo kínní powder wà tó lè lò. Tó bá ti jí láàárọ̀, wàá kọ́kọ́ mu ògì gbígbóná, wàá da powder yẹn sí, wàá kọ́kọ́ gbogbo white blood cell tó ti kú. Ṣẹ́rí, kò sí nǹkan tó ń jẹ́ HIV o, ẹ gbọ́ mi dáadáa. Ara nǹkan tó fẹ́ fi depopulate our blacks ni. Kò sí nǹkan tó ń jẹ́ HIV, kò sí nǹkan tó ń jẹ́ AIDS, kò sí nǹkan tó ń jẹ́ incurable nílẹ̀ Yorùbá tiwa. Àgbo, àgbo làwa ń lò, ṣẹlẹ̀rú àgbo, àgbàrá àgbo. Ọ̀ṣun ti ń wo ọmọ ẹ̀ kí dókítà ó tó dé, kó tó mú hospital dé, kó tó mú ọ̀làjú ẹ̀sìn dé, làwọn baba ńlá wa ti ní nǹkan tó fi ń kí ọ lọ́dẹ̀ tí ní bọ́ ṣe ń bọ́ lọ́n sọ̀rọ̀. Yorùbá, ìran Yorùbá ló ń bá oòrùn sọ̀rọ̀ tó oòrùn ń gbọ́, tó lọ ń jíṣẹ́. Àwa ò bọ oòrùn, àwa ń rán oòrùn iṣẹ́ ni, òjíṣẹ́ ló jẹ́ fún wa. Ìran Yorùbá ló ní ká bá òṣùpá sọ̀rọ̀ kó òṣùpá gbọ́ kó dẹ̀ jẹ́. Àwa la ní ká bọ́ síta lọ́gànjọ́ òru, ká pe òṣùpá kó jáde, ká dẹ̀ ṣe nǹkan tá a máa ṣe. Tá a bá ti ṣe, ó lè jẹ́ kuru lásán lẹ máa dà sínú afẹ́fẹ́ báyìí, lẹ máa sọ̀rọ̀ sí àtọyìn, ó ń lọ jẹ́ṣẹ́ nìyẹn. Ìran Yorùbá ló ní ká bá afẹ́fẹ́ sọ̀rọ̀ kó lọ máa fẹ́ gbígbóná ságbolé àwọn ọ̀tá, kó dẹ̀ máa para wọn. But wọ́n ti mọ gbogbo nǹkan tá a ní yìí. Gbogbo àwọn akọni wa, wọ́n ti kó wọn lọ, wọ́n ti fowó rà wọ́n, wọ́n ti rà wọ́n sọ́dọ̀. Wọ́n fi àwọn ló ń bá wọn invent plane, ló ń invent telephone, àwọn ló ń invent microphone tá à ń lò ní church, tá à ń lò mọ́sálásí lé ní. Gbogbo nǹkan tí wá ọ wá sọ pé devil ni wọ́n ní, èṣù ni. Àwa ò ní nǹkan gidi lójú wọn. Tí nǹkan tí wọ́n nìkan ló bá bẹ́ẹ̀ yan gàrí, wọ́n á ní gàrí yẹn ò tí ì da tí ò bá tí ì di imported. Gàrí tẹ́ ẹ yan ní Nàìjíríà, wọ́n á ní kẹ́ kọ́kọ́ gbé wá sí abroad, wọ́n á bá yín gbé. Tó bá ti wá gbé lógo lé, wọ́n á ní ẹ̀mílẹ̀ Switzerland ló ti wá. Tí ọmọ Yorùbá bá ti gbọ́ pé Switzerland ló ti wá báyìí, inú á ní gàrí, á ní made in Poland. Ẹ rí i pé orí ẹlòmíì ti gbálẹ̀. Gàrí tó jẹ́ pé Yorùbá ló ní, àwa la ní, wọ́n á ní made in Poland. Àwọn ẹjẹ̀ nsòtọ́ kí n sòtọ́ ìfún yín, even not Buhari, not gbogbo àwọn gómìnà wa tá à ń darúkọ yìí, not àwọn bàbá yìí, àwọn òyìnbó gangan gangan, àwọn colonial master gangan ló ń bá wa jà. Wọ́n fẹ́ ká lose self esteem, wọ́n fẹ́ ká ní nǹkan kan tó jẹ́ pé àwa fúnra wa A fi ń yangàn gbogbo bí tá a fi ń bọ́, gbogbo bí tá a ti ń bá àwọn baba ńlá wa sọ̀rọ̀, tọ́run dẹ̀ ń gbọ́. Gbogbo àwọn òkúta tó yẹ pé tẹ bá débi tó wà, tẹ bá da ọtí sílẹ̀, tẹ bá da oyin síbẹ̀, tẹ bá da epo síbẹ̀, tẹ bá bu iyọ̀, tẹ bá fi yí bẹ̀ ká, tẹ bá fi sàmì síbẹ̀, tẹ bá ṣàdúrà, nǹkan tẹ fẹ́ máa lọ tààràtàrà. Wọ́n ní pé èṣù la ló ń bọ̀, wọ́n ní Sàtánì là ń bọ̀, wọ́n ní òkùnkùn là ń ṣe ń bẹ̀. Bọ̀ tẹ bá dé Jerusalem tàbí tẹ bá dé Mecca, tẹ bá pa ẹran, tẹ bá dẹ̀jẹ̀ síbẹ̀, tẹ bá ṣàdúrà ńbẹ̀, ní tẹ bá yí ògiri ibi tí wọ́n gbé kinní sí, tẹ bá yí bẹ̀ po, tẹ bá ṣàdúrà, wọ́n á lọ́lọ́run lẹ gbàdúrà sí. Bó jẹ́ Jerusalem náà lẹ́dẹ́, tó bá fi àpáta kan wọ̀nyí, tẹ bá rí àpá ẹsẹ̀ ńbẹ̀, àpáta ṣe wá ní àpá ẹsẹ̀, báwo ló ṣe jẹ́? Àwọn áńgẹ́lì Ọlọ́run kan ló wá. But ẹ̀yẹn wá sí ilẹ̀ Yorùbá ń bí, ẹ dé Ìdó Àjìnàrí níbi tí Babalọlá ti fi ọ̀pá tó fi kanlẹ̀ tómi dẹ̀ sún jáde. Ẹ̀yẹn lọ sí orí òkè kejì Arákejì níbi tí Babalọlá ti gbàdúrà tí igi tí ilẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sun omi tó dẹ̀ di odò, táfọ́jú dẹ̀ ń wọbẹ̀ tó dẹ̀ ń lajú. Wọ́n ní it's not holy. Anything Africa, anything black, they don't like it. So it is time we wake up. It is time we fight up for our right. We are not fighting any king or any government. We are not against anybody. We are fighting for our right. We are standing to correct what they have used to fight against us. So nǹkan tí Yorùbá.